نعم، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وسلم. أما بعد. Adá ọpẹ́ fún ọba alágbára, ọba aláàánú jùlọ, elétò bó ṣe wù ú. A sì kí ara wa ní kíkí tọ́lá, kíkí tí ó máa ṣẹ́kù wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Láì kò ní dènà pẹ́nu, nítorí àwọn ìbéèrè tí ń wọlé ń pé ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ, fine. A máa gbìyànjú, àmọ́ mo fẹ́ kí a tẹ̀ tún fi méjì kan kún nínú àwọn ọmọ tí stress ń bí ká tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ọ̀nà àbáyọ, kí Allah subhanahu wa ta'ala kó ṣe ní ìrọ̀rùn fún wa. Náà ibi tí adé dúró ní ìmọ̀ràn ọjọ́ tó kọjá òun ni pé immune system wa, system immunitaire wa, stress náà ó ń bá fà á. A ní títóbi fún ọba alágbára, ọba tó ṣe gbogbo nǹkan ní dọ́gbadọ́gba, ní déédéé. Ó ti fi sí wa lára àwọn ológun, àwọn bodyguard, àwọn guard corps, àwọn alámòójútó àgọ́ ara wa ká má bàa ṣàárẹ̀ níbi tí ọba náà nífẹ̀ẹ́ wa dé. Àwa fúnra wa la máa ń lọ invite àárẹ̀ fúnra wa. Ẹnìkan béèrè béèrè kan lọ́dọ̀ mi, ó ní à ó jọ pé àwọn olówó yìí àbáwọn alágbára yìí, àwọn àìsàn kan tí wọ́n ń wà lára wọn tẹ́lẹ̀ tí wọ́n ń sìn, tó fi jẹ́ pé tí wọ́n bá ní àìsàn kan pọ̀ fúlà bíi ìṣáná ẹlẹ́ta, àwọn náà ní máa ń kọ́kọ́ wọ́ ọ lọ. Kí ló dé? Mo ní àwọn àlàyé kéékèèké kan wà lábẹ́ kínní yẹn tá a gbọ́dọ̀ ṣe, nítorí á wò báwo la àìsàn ṣe ń wọlé sí ni lára, tó bá fẹ́ jáde náà báwo ló ṣe ń jáde. Tí ètò bá ti débẹ̀, òun ni a ó tó mọ bá ṣe yanjú àárín yẹn. Kí Allah subhanahu wa ta'ala kó kún wa lọ́wọ́. Náà àwọn oníbodè àbí ọlọ́dẹ àbí ajagun ọmọ ogun tí Allah dá sí wa lára yìí, tí a bá ti wá stress, tá a ti kóra wa sí ìdààmú, wàhálà, fìtínà yìí tán, yóò wá di pé wọ́n ó mọ̀ wá rán ohun tí ò kàn wọ́n, pàṣẹ wọ́n ó fẹ́ dá ara náà padà, wọ́n ó fẹ́ máa mójútó, wọ́n ó máa ná, wọ́n ó máa lọ, wọ́n ó máa bọ̀, kára náà ó má bàa dànù. Ìhun táwọn sì wà ń bẹ̀ fún tẹ́lẹ̀ ni pé ọ̀tá tó fẹ́ wọlé, ohun tí Allah dá wọn fún, bóyá virus kan fẹ́ wọlé àbí ọ̀tá míì nínú àwọn infection ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n fẹ́ wọlé, ìhun táwọn wà fún nìyẹn. Àmọ́ ńgbà tá a bá ti wá stress ara wa dáadáa, ìyẹn ni wọ́n mọ̀ wá mójútó wípé ẹni tí dààmú jù, ẹni tí ṣe kíní kan jù, ìyẹn ni wọ́n mọ̀ mójútó. Èyí tó wá jójú lówó ohun tá a torí ẹ̀ kó wọn síbẹ̀, wọn ò ní rí ṣe mọ́. Yóò wá di pé tọ́ta bá ti dé báyìí, yóò mọ̀ mú wa ní nírọ̀rùn nírọ̀rùn. Tá a bá ti fẹ́ sọ̀rọ̀ nípa bí àìsàn ṣe ń wọlé sí wa lára, á ṣe àwọn àlàyé kan lórí ibi tí a wà yìí náà. Kò wá ní mọ̀ lórí pé wọ́n ó jẹ́ kọ́ta ó wọlé nírọ̀rùn. Àwọn tí wọ́n ti dè mọ́lẹ̀ tẹ́lẹ̀, wàláhì wọ́n máa jí, wọ́n máa lágbára. Ó dàbí ìgbà téèyàn ó fẹ́ pa á yán, ó kàn fi nǹkan gba pẹ́ ló wá fi lẹ̀. Sórí ṣùṣubú ṣubú yẹn ń dẹ́mọ́ ní o. Bó bá rẹ́ òre ọ̀fẹ́ díẹ̀ kan, ó máa lọ mọ́ ẹ lọ́wọ́ ni. Ẹ̀rí donc gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni Stress ó ń ṣe fún immune system wa. Àwọn nǹkan tá a ti dè mọ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa jí padà. Àbí kọ́dà àwọn èyí tá a rò pọ́n ti kú tẹ́lẹ̀, ìrọ̀rùn ló bá dé fún wọn láti dìde. Donc ẹ jẹ́ ká gbìyànjú stress ká dínkù. Èyí tó tún jọ òun ni problème digestif, digestive problem. Tó bá ti di pé stress pọ̀, àwọn ìfun wa, ojúṣe wọn, wọn ò ní rí ṣe. Àti àwọn ni wọ́n fẹ́ máa lọ́bọ̀ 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 tí oúnjẹ ó fi ṣe ohun tá a fẹ́ kó ṣe, tí ó fi di kẹ́míkà láti lè wọnú ẹ̀jẹ̀, tí ó fi di oúnjẹ fún gbogbo àgọ́ ara. Oúnjẹ tá a jẹ yẹn ó lè ṣàǹfààní. Àmọ́ tára bá ti wà stressé púpọ̀, ó tì láyé, ìfun ò lè ṣe nǹkan kan mọ́, yóò kàn máa wo bọ̀m̀bọ̀mù náà ni, bí bọ̀m̀bọ̀mù, bí alábọ̀m̀bọ̀mù ẹ̀rí. Donc stress, afẹ́ o, akọ o, ipa tí ń kó ní àgọ́ ara wa ó pọ̀ jù. Tó bá sì ti wá dà bẹ́ẹ̀, a máa ṣàkíyèsí pé inú wa bẹ̀rẹ̀ sí ní gbéra, bí kínú ó máa wú, àbí bẹ́ẹ̀ kọ́, ó lè jẹ́ kí inú máa ká máa fìlẹ̀ jíjó, bíi pé nǹkan ń jóyàn nú àbí ó ń tààyàn. Àwọn acid tó yẹ pé ìsàlẹ̀ ni wọ́n ń gbé, wọ́n lórí ọ̀fẹ́ àti wá sókè ńgbà yẹn. Kí ní bọ̀ yẹn? Ìṣẹ́ gastro-duodenal, gastric ulcer ó ń bọ̀ nìyẹn látara kí ni? Stress. Ẹ̀yin náà wò, ẹ wo orú ọmọ tí stress ń bí ẹ, kí àwọn kò kún wa lọ́wọ́. Bákan náà, ó tún lè ṣokùnfà problem colon disease. Donc àbí ìgbẹ́ gbuuru ẹ̀hẹ́n, ó lè ṣokùnfà ìgbẹ́ gbuuru náà. Tá a bá wò, àìsàn wo gan-an ni stress ò sí ní abẹ́ ẹ̀, àbí tí ò lè ràn lọ́wọ́? Tí ò bá bí àìsàn, ó máa ràn án lọ́wọ́. Kò fẹ́ sí àìsàn kan láyé yìí tó pé tí stress tí ò bá ti jóun gangan ló ṣokùnfà ẹ̀ nípìnlẹ̀, bá àìsàn yẹn bá wà lára, ó máa ràn án lọ́wọ́, ó máa trigger ẹ̀, ó máa fún lórí ọ̀fẹ́ àti jẹ jáde, ní pàápàá jíjẹ jáde. Àrí báyìí. Donc ó ṣe pàtàkì, ẹ jẹ́ ká ṣàkíyèsí. Tá a bá ti ń rí i pé ó ti fẹ́ mọ la stress lọ, ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Nítorí kí ni? Allah ló ń pèsè, òun ló ń pín gbogbo nǹkan. Ẹ̀rí a sì ti sọ fún wa pé stress oríṣi méjì ni o. Kẹlòmíì mọ́ lọ rò ó pé ẹ èmi ò kúkú ìlọ́bì kan, ilé ni mo wà. Èèyàn ń gbélé náà tó ń fọrùn rọ, èèyàn ń gbélé tó ń stress rẹ̀ ní stress gidi. Ẹ̀rí kí Allah subhanahu wa ta'ala kó kún wa lọ́wọ́, kó mú wa dúró lórí dáadáa. A máa continue business láì tó bá ti di ní ètò tí ń bọ̀. Ó wá ṣeé ṣe kó jẹ́ pé ìgbà yẹn náà ni a bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọ̀nà àbáyọ wá, àwọn nǹkan tá a lè máa ṣe, nǹkan tá a lè máa ṣe, nǹkan tá a lè máa ṣe. Ẹ̀rí donc Allah ló ní àkókò kó ṣọ́ àtayọ ọ̀túnla. Subhanaka Allahumma bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.